A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìkẹ́ ìgẹ̀ kó lọ bá Ànábì wa Muhammad, ẹni tó fi ń lóore jù nínú gbogbo ẹ̀dá. Ní ìwọ̀nba ọ̀rọ̀ ṣókí, lẹ́yìn ìgbà tá a ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tán, kí àsìkò mọ́ kó mọ́ pọ̀ tá a gbà. Òun náà ni ọ̀rọ̀ lèmọ́mù ìlú ńlá nì tí ó sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí nípa àwọn àfáà wípé sanẹ́wì tó bá ti gba sàádà sanẹ́wì, ìwàkiwà ni wọ́n mọ̀ wù, kò tó kò ṣegbá kò ṣàwo. Àwọn èèyàn wá fẹ́ bínú, àwọn èèyàn wá ń jáde, àwọn èèyàn wá ń jáde. Mo wá wò yí pé kí nìdí ìbínú wa gan, kí ni à ń bínú lé lórí? Ni mo fi post wípé gbogbo yín pátápátá tá ń sọ̀rọ̀ lórí rẹ̀ lálábòsí, àyàfà àwọn kọ̀ọ̀kan, torí á rí òdodo ọ̀rọ̀ ńlẹ̀ àní bára wa sọ. Níjọ́ kínní àná tí lèmọ́mù yìí tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ mùdírù, tí gbogbo wa yarí tá a sọ̀rọ̀, wọ́n láwọn ọmọ mọ́ríkàsì dé, àwọn mọ́ríkàsì fẹ́ràn fìtínà, wọ́n fẹ́ràn wàhálà, wọ́n fẹ́ràn. Ó lọ bó ṣe lọ, ló fi padà jáde ní fi padà ń kíra rẹ̀ pé mọ́ríkàsì lòun, mọ̀ọ́kàsí ó fòdé kàrú, òun náà wí ń jọ́ ní òǹkálukú ní ìtò ó ti yanjú. Lèmọ́mù yìí bákan náà ló ní òun gangan ọtọ́rítì lòun lérí mímbàrí yìí, ọba ìlú lọ́dọ̀ títí àwọn aráàlú, òun náà aṣáájú àwọn mùsùlùmí ìlú yìí. Gbogbo wa pátápátá ààrí sí gbéraga ń jọ́ ní o, ààrí sí ẹni tí ò gbádùn ń jọ́ ní o. Gbogbo wa la ní kudos, la bẹ̀rẹ̀ sí ní mọ yìí. Tọ̀ lèmọ́mù yìí bákan náà ló ní bẹ́ẹ̀ bá ti ó ṣe jẹ́ pé ìyàwó tí wọ́n ń béèrè lásàlátù, ìyàwó tí wọ́n ń béèrè lásàlátù, tó sọ̀rọ̀ yìí pé wọ́n ti ń bá ìyàwó rẹ̀ sùn ní ni wọ́n ti ń ṣe gbá ní àwọn àfáà lásàlátù. Ibi tí ń bọ̀ lọ́jọ́ ní tí ń sọ̀rọ̀ nìbọ̀, ibi tí ń bọ̀ ló dé ní. Àwọn sanẹ́wì náà ló fẹ́ finish, àwọn sanẹ́wì náà ló fẹ́ finish, ló fi dọ́gbọ́n jẹ́ létí etí níjọ́ ní wípé àwọn alásàlátù. Ó sáwọn wípé tó èyí tó pọ̀ jù táwọn àáfàá fi ń ṣiṣẹ́ ṣe òun náà ni àsàlátù. Àwọn tí wọ́n sì pọ̀ jù ń bẹ, àwọn dókítọ̀, àwọn pòfẹ́sọ̀, wọn ò pọ̀ níbi à ń sàsàlátù, à ń kásàlátù jọ. Ibi tí ń lọ náà ló wá dé lọ́tẹ̀ yìí. Níjọ́ kínní àná tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọba tó dé láti Mẹ́kà, tó ní ẹnìkan ò gbọ́dọ̀ sọ pé òun ò dágbére, ẹni tó bá lóun ò dágbére á jẹ́ pé kò wá mọ́sálásí, ó sì mọ̀ pé kírísítẹ́nì lọ́ba. Ó dá ẹni tó bá lóun ò dágbére òun nu Ọlọ́run nu. Gbogbo yín lẹ̀ ń post ẹ̀, lẹ̀ ń sọ wípé sọ ẹ̀kọ́ bó sọ bẹ́ẹ̀. Nígbà ọjà sí pé ọba ni òun sọ̀rọ̀ sí Facebook. Àwọn ìgbéraga òun ló wá hàn sí gbogbo ayé yìí. Ẹlẹ́ẹ̀kẹ́ àyí tó tún kù níjọ́ ní tí mo post ibi tó ti kúnlẹ̀, òun náà ló ní kúnlẹ̀ ò dá ní rí mímbàrí. Nígbà tí mo post ibi tó ti kúnlẹ̀, gbogbo yín lẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ á jọ fọwọ́sowọ́pọ̀ ní o, ẹ jẹ́ á jọ bá Christianity wí ní o, kíní kan o. Tọ́lọ́run sì bàbàrà ohun tí ń jẹ́ ọba sílùláì fil ard. Ọlọ́run bàbàrà àwọn tí ń jẹ́ ọba. Lèmọ́mù yìí ń yẹ̀yẹ́ ọba ni, gbogbo wa la kún lọ́wọ́ wípé ó dáa bẹ́ẹ̀. Àwa kan ò kún lọ́wọ́, ẹ̀ ń rí wa bí aláìdáa. Lèmọ́mù yìí ló wá bẹ̀rẹ̀ sí ní yàkàyàkà onísánẹ́wì, àwọn sánẹ́wì wa yarí, kódà àwọn dókítà gan yarí wípé kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìgbéraga, ibi ìgbéraga lọ̀rọ̀ tí ń bọ̀. Kéèyàn ó dó lérí mẹ́mbà rí kó mọ ṣe bí èpò òun lọ́lọ́run àwọn jàmá rẹ̀. Ẹ̀yin náà fura sí i.
Àní ẹ̀kọ́ tí wọ́n fẹ́ wá kọ́ wa ní ohun tí ń jẹ́ alùsúnnà, á rí i pé ibẹ̀ ni í ti ń yí òǹkálukú nísìnyí pé ibi tó faratì ni. Lèmọ́mù mélòó, ìmáàmù ìlú mélòó lẹ́rí tí ń bá ọba ìlú rẹ̀ fa wàhálà? Àkọ́kọ́ ni. Àkọ́kọ́ ni. Lèmọ́mù ìlú mélòó lẹ́rí tí ń yàkàyàkà àwọn kan lérí mímbàrí ànẹ́bí? Ẹ̀kọ́ Ìsìláàmù dà? Ẹ̀kọ́ Ìsìláàmù dà? Àwọn àfáà wa bẹ̀rẹ̀ sí ní jáde wípé tó àfáà lágbájá wọn ní sánẹ́wì lọ́wọ́, wọ́n sì lálùbáríkà. Àfáà lágbájá wọn ní sánẹ́wì lọ́wọ́, wọ́n sì lálùbáríkà. Bàbá lágbájá wọn ní sánẹ́wì lọ́wọ́, wọ́n sì lálùbáríkà. Àwọn dókítọ̀ yìí ṣe bí sí àwọn sánẹ́wì náà làwọn náà wá sí ń gbà wọ́n dé. Àwọn tí wọ́n jẹ́ sánẹ́wì, iṣẹ́ tí wọ́n ń ṣe ni kí wọ́n dé, kí wọ́n dálé kéwúlẹ̀, kí wọ́n kọ́ mọ́ ń kéwú. Tí wọ́n bá sì ti kọ́ mọ́ ń kéwú, wọ́n mọ̀ ṣe wòlímọ̀, wọ́n ń lo láìfù wọn lọ. Èyí tó bá lágbára àsàlátù. Àsàlátù ní lèmọ́mù fẹ́ dọ́gbọ́n bàjẹ́ ń jọ́ sí fún àwọn sánẹ́wì yẹn. Ọgbọ́n rẹ̀ yé àwa kan, kò yé àwọn kan. Ṣùgbọ́n tá a bá ń sọ oríṣiríṣi kọ́mẹ̀ntì ní wọ́n ń pààyàn lẹ́ẹ̀rín Facebook. Ẹlòmíì á sọ̀rọ̀ bí ìgbàdé rẹ̀ gbálẹ̀ ọ̀họ́. Tí ń já sí wípé aburú tí wọ́n fẹ́ mọ ṣe, òun ní ń jẹ́ kí wọ́n mọ rí gẹ́gẹ́ bí wípé àwọn ti ẹni tó dé rí mímbà tí ń sọ wípé now o lè sọ wípé I'm a doctor lágbájá mo ní ẹ̀yọ́ ìgbéraga gbogbo eléyìí. Àwọn kan gba dókítà àgbọ́ lẹ́nu wọn rí. Dókítà pọ̀ ń lu Ṣakí. Bàbá wa Dr. Muhammad Suleiman, bàbá wa Langa, dókítà ni wọ́n. Dókítà ni wọ́n. Bàbá wa Yanurala ní Ṣakí, dókítà ni wọ́n. Àìmọye dókítà ńlẹ̀ Ṣakí tá a wà yìí tí wọ́n mọ̀ lẹ́nu ìgbà tí máàmù yìí gba dókítà ni wàhálà yìí dé o. Gbogbo àwọn tí bá ń fọ́lò rẹ̀, tí bá ń fọ́lò rẹ̀, kájọ́ ẹ̀ bàbá àwọn tiẹ̀ ti parí ọ̀rọ̀ àwọn ní láti ìgbà tó ti fẹ́ gbọ́n mùdírù làwọn ti gbọ́rọ̀ rẹ̀ mọ́. Torí ìwé ló kà, ìwé yàtọ̀ sí kéwú. Gbogbo àwọn ọmọ tí wọ́n mọ̀ ń ṣe rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ni ẹ rí i pé wọn ò kéwú jiná, wọ́n kéwú díẹ̀, wọ́n lọ fi ìyókù gba lẹ́gbẹ̀ẹ́ níbi ìwé. Ìwé nì ní ń ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ìwé nì ní ń ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Tọ́mọ ò bá kéwú dáadáa, kó kéwú jìnlẹ̀, kó kéwú ayé àtijọ́ òun. Tó bá kéwú ayé àtijọ́ yẹn kó tó lọ skul tí nǹkan ti yé, irú ayé tí wọn ò ní bàjẹ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n tí bàbá wọn jẹ́ àfà, tí ìyá wọn jẹ́ àfà, tí wọ́n bá ti jálu à ń kéwú báyìí níwọ̀nba wọn lọ sùkúù báyìí, wọ́n dìdàkudà wálé ni. Kò sóògùn rẹ̀, kò sóògùn rẹ̀, wọ́n dìdàkudà wálé ni. Ara ohun táwa ń sọ ni lọ́jọ́ sí tẹ ní wípé àṣe dáadáa. Tọ́ ó wá yẹ kẹ́ fi sósùn kẹ́ fi para ní o. Lèmọ́mù yìí ní sánáwí ò jẹ́ nǹkan kan o, nípẹ̀yìn lẹ́ mọ́ ń dá wàhálà lẹ̀ ládùúgbò. Gbogbo ẹ̀sùn tá a kà sí lọ́rùn yìí nísìn, èwo ni èsè tiẹ̀, èwo ni ò wí, èwo ni ò lípin bẹ̀? Ibi tí ń lọ gangan ni, kò á tì débi tí ń lọ, kì í débi tí ń lọ o. Yóò padà bá débi wípé ẹni tí ò bá ti gba dókítọ̀ kó mọ̀ wọnú mọ́sálásí kírun mọ́. Yóò padà bá débẹ̀ tàbí kán mọ fi sàtífíkẹ́ẹ̀tì dókítọ̀ kán mọ gbé wọnú mọ́sálásí kán mọ fi kírun. Dókítọ̀ ní gbé ń jìgì. Gbogbo àwọn aburú tí wọ́n ń dọ́gbọ́n jù, tí wọ́n ṣe bí ipa wò rí àwọn, tí wọ́n ṣe bí ipa wò, àwárí wọn, àwárí wọn. Àwọn tí wọ́n jẹ́ dókítọ̀ gbogbo ẹ̀ náà ní nísìnyí. Mo sọ lẹ́ẹ̀kan, iṣẹ́ àwọn sanẹ́wì náà wọ́n wá sí. Sanẹ́wì náà ní í ṣe lecture, ń ṣe wáàsí káàkiri, iṣẹ́ rẹ̀ náà wọ́n ṣe. Wọ́n nílé kéwú, iṣẹ́ rẹ̀ náà wọ́n ṣe. Àsàlátù, iṣẹ́ rẹ̀ náà wọ́n ṣe. Ó da iṣẹ́ wo ni wọ́n pè kalẹ̀, ni wọ́n gbé kalẹ̀ fún sanẹ́wì pé kó máa ṣe nídìí kéwú? Iṣẹ́ wo ni wọ́n gbé kalẹ̀ fún dókítọ̀? Ẹ sì ń sọ̀rọ̀, ojú sì ń ti àwọn dókítà ẹgbẹ́ yín. Ojú kódà ẹni tí ò gba dókítà gan fẹ́ lè yọrọ ẹ̀ kún skul wípé dókítà yóò tiẹ̀ fẹ́ ní mí nìmọ́. Ẹ̀kọ́ gẹ́gẹ́ la need. Ẹ̀kọ́ Islam, ẹ̀kọ́.
Ọlọ́run kó là yín o, Ọlọ́run kó là yín. Àwọn ìwà burúkú yìí ló jẹ́ kí wọ́n sọ ní ìdílé yín pé ẹ̀ sọmọlé, wọ́n lẹ̀ sọmọlé. Ìwà burúkú yìí náà ló jẹ́ wọ́n sọ pé ẹ̀ sọmọ ìlú. Ọlọ́run là yín. Àwọn ọmọ ọba yín ládùúà náà ni, àmọ́ ọba yín ládùúà ni. Àlàó máa àdékọ̀ mi fàyín náà ń la ya'lamun. Ẹ mọ̀, Ọlọ́run kò fi yín mọ̀nà. Àgbàkọ́ àgbàkọ́ ni wọ́n mọ́ fi ń lògbé sí ayé, àbí èmi náà jẹ́ dókítà òun kọ́. Ohun tẹ́mi fẹ́ kẹ́ ẹ mọ̀ níwọ̀nba nìyí. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó gbàbọ̀ wa. Ọlá Nàbí wa Muhammad. A'udhu billahi minash shaitani rajim. Salatu tunjina la fi parí rẹ̀. Wa salatu ala sayyidina Muhammad salatan tunjina biha min jami'il ahwali wal afati wa taqdi lana biha min jami'il hajati wa tutahhiruna biha min jami'i sayyiati wa tarfa'una biha indaka ala darajat.